Fi dẹ́rù bọ́ lọ́rọ̀ ẹ nígbà téèyàn kan sọ pé ọmọ mi ò gbọ́dọ̀ fẹ́ ọmọ òun o, ẹ wọ́n sọ pé ilé yìí ló ń gbé, pé ó wọṣọ aláwọ̀ ewé kiri, ó lè jẹ́ pé ẹni tó jọ bí ìjòyè òru yìí ọ̀ kó jẹ ẹ alágẹmọ tó bá bí ìyálàyà rẹ̀ dá kó yọjú sáyẹn, ó fi tọwọ́ ẹ̀ ní ó fi wo lórí ni ayé yín fẹ́ bá ayé yín fẹ́ sásá málámálá.
Who is that now? Hey! Why you shouting in front of my house?
Ẹ sá mi ò sáwọ́tì mọ́ pé ìjẹ́ lọ ni.
Ẹ Kí ló gbé ẹ wá sí bíbá tó fi ń pariwo bí eléyìí?
Ẹ má bínú.
It's too noisy.
Mi ò nọ́ọ̀sì, ọmọ kan ló kiri ọ̀jọ̀jọ̀ tí mo wá sọ pé ṣé kò mọ̀ pé ọ́fíìsà ló wà láàyè ni. Ẹ má bínú ṣá.
Ok, ẹ kí ló gbé wọn tí ẹ wá bíbá?
Ẹ mọ́ ní kí n wá sọ fún yín pé lẹ́lẹ́ lẹ́ni October 8, 2022 tá a wà yìí, òun ni ọmọ Fikáyọ̀mí Ọ̀ṣunwẹ̀mídá tí í ṣọdún ọjọ́ ìbí rẹ̀.
Happy birthday!
Ó ṣe ń jáde bàbá bọ́yán mu.
Ẹ ṣé.
As bàbá bọ́yá Jasper gan mo ti mọ̀ tẹ́lẹ̀. Because of what? On behalf of
Mr and Mrs.
Mr and Mrs.
Ọmọyẹni Adékọ́lá.
Ọmọyẹni Ah, ah, ó ti mọ̀ tẹ́lẹ̀ ní Adéníran àti girama àwọn torúkọ wọn jẹ́ Miss Veronica.
Mo mọ̀. Ìyá Ọ̀ṣun.
The AKA Ìyá Ọ̀ṣun of Ìgbàrà Odò, Èkìtì State. Wọ́n ti sọ already pé ká bá wọn wish ọmọ àwọn ní.
Happy birthday!
Happy birthday to Sọ̀rọ̀ sókè.
Mò ń sọ.
Long life That's good of me.
and prosperity. Ọmọ kan tó ń ṣọdún ọjọ́ ìbí níjẹta òun ló fún mi lọ́kùtà.
Ẹ o ṣàjọjú ràn lọ́bẹ̀ ní. Ìgbádùn ọdún kan ṣàdúrà sí.
Lágbára Elédùmarè, Fikáyọ̀mí Ọ̀ṣunwẹ̀mídá, Ọ̀ṣun ò ní gbé ẹ lọ sọ́run àpáàdì.
Àṣẹ wà.
Òní báwo kúkú òjijì.
Àmì tù.
Òní ṣubú ara, òní ṣubú ẹ̀mí.
Amen God.
Ayé rẹ̀ ò ní bàjẹ́ bí.
Àmì àmì, wo wo wo, àdúrà ẹ̀ ó yẹ kán ti gbà ẹ́ sí pásítọ̀.
Ọ́fíìsà ṣòkòtò yín àbílẹ̀.
Gbẹ́ni sọ, idiot. That is when nígbà táwọn Boko Haram fẹ́ báyé wa jẹ́, ọ̀tá àbọ̀ ló labẹ̀ yẹn. Wàá lè mọ̀ pé akíkanjú ni wá ní ojú ogun.
Ẹ pẹ̀lẹ́ sá.
So bó ṣe rí nìyẹn.
Okay,
Má jẹ́ kí n gbọ́ ariwo o. Mi ò ní bọ́bọ́ bá kọjá àbáwọn tán tí. Má jẹ́ kí n gbáriwo jọ fọlọ́ bẹ́ẹ̀ o. So we will see later.
Ayé yín ló bá ta mọ́ tilẹ̀ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ìfúnṣí lẹ́tà kí ni.
Ọwọ́ ìmú.